Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a kú dédé àsìkò yìí. Àsìkò àṣálẹ́, àṣálẹ́ là wà Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àti wà láṣálẹ́ báyìí. Ẹ wá kan fìdílé àbí kẹ́ fìdílé kan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ lónìí. Yes, ẹ tí mo fẹ́ wá sọ, èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ń fi àsìkò yìí pé àwa Yorùbá as usual bá ṣe máa ń gbé wọn wá. Bàbá Òkúrìbídó wọ́n sọ̀rọ̀, Ajé Apinara wọ́n sọ̀rọ̀, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n máa ń sọ̀rọ̀ tá a máa ń gbé wá ní ìkànnì wa yìí. Mo fẹ́ ká jọ jókòó, ká jọ lọ gbọ́ nǹkan tí wọ́n tún sọ lórí ọ̀rọ̀ àwa Yorùbá yìí náà ni.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, ìjàngbara tá a ti ń jà látijọ́ yìí, Ọlọ́run ti gbọ́ àdúrà wa, àwọn alálẹ̀ dẹ̀ ti fàṣẹ sí i. Ó wá kù sọ́wọ́ wa pé kí la máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ọgbọ́n tán lè ta pé nǹkan báyìí báyìí ni ká ṣe, nǹkan báyìí báyìí la lè ṣe. Ńgbà ó di bí ìjọ ọdún mélòó kan sẹ́yìn, a ní a máa ṣe rally. Rally tá a dẹ̀ máa ṣe ó máa yàtọ̀ sí irú èyí tá a ti ń ṣe bọ̀. Gbogbo wa la rántí pé a bẹ̀rẹ̀ rally wa ní 2021. Ìgbà tá a bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a ti mọ̀ pé rally yẹn ó lè gbilẹ̀ tó yẹn. So a bẹ̀rẹ̀ rally yẹn ní Abẹ́òkúta. Àwọn èèyàn wá. A tún ṣe, a ṣe lọ sí Ọ̀yọ́ State ní Ìbàdàn. A tún gbéra, a ló di Òṣogbo. Ìgbà tó máa wá dé Àkúrẹ́, rally yẹn ti gbiná. Gbogbo Àkúrẹ́ kún, inú àwọn èèyàn dùn, bàbá wa olóyè Ìgbòho wà ń bẹ̀. Ẹ̀rù bà ìjọba Nàìjíríà. Ìgbà tá a wá gbé rally yẹn dé Èkìtì, gbogbo àdúgbò agbègbè Èkìtì títí dé iwájú ilé ọba ní àwọn tó bá mọ Adó Èkìtì dáadáa, gbogbo bẹ̀ yẹn ló kún fàyà. Ẹ̀rù wa bẹ̀rẹ̀ sí í ba ìjọba Nàìjíríà, ìjọba amúnisìn. Ìgbà tó ti gbọ́ pé Èkó ló kàn, wọ́n dẹ̀ mọ̀ pé tá a bá lọ sí Èkó, bóyá ọdún 3 àbí ọjọ́ 3 àbí tèkó yẹn kò ní easy torí àwọn èrò tó wà lẹ́kọ̀ọ́ and everywhere. So àtìgbà yẹn ni wọ́n ti ń lépa wa pé máa sọ pé bíkú bíkú, but bíkú bíkú náà lọ́ fi ń lé wa. Wọ́n lè tún pa èèyàn méjì sí ilé bàbá wa Chief Sunday Ìgbòho. So ọ̀rọ̀ wa wá dàbí àgbò tó fà sẹ́yìn. Definitely agbára ló lọ gbé wa. So aṣáà ní ẹ jẹ́ ká ní sùúrù náà o, ẹ jẹ́ ká túnlẹ̀ wò, ká tú ọ̀rọ̀ wa ṣà, ká ṣẹ̀ tó wá gbéra. Ìgbà tó wá di bí oṣù mélòó kan sẹ́yìn sìn, la bá ní ibi tá a fi sí níjọ́sí, ó mà yẹ ká padà síbẹ̀. Àwa dẹ̀ sọ pé bàbá wa Akíntóyè wa ní ẹ má jẹ́ ká ṣe ní ìṣe pé a jáde lọ́jọ́ kan, àwa padà sílé o, àbí a jáde àwa ní òkè wọ́n ti gbọ́ wa. Irú ẹ ọ ní no no no, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. A ní ká kọ ìwé sí gbogbo àgbáyé. Àwọn Yorùbá bọ̀ ní ẹjọ́ la kọ́kọ́ máa ń kọ́ ká tó kọjá. Yorùbá dákẹ́ látijọ́ yìí, kì í ṣe pé Yorùbá ò lágbára àtijà, kì í dẹ̀ ṣe pé Yorùbá ò ní ìmọ̀ àbí Yorùbá ò mọ nǹkan tó máa ṣe. À ń wo bí ilẹ̀ ṣe rí ni ká má ṣe ṣilẹ̀ gbé.
Lóòótọ́ àwọn èèyàn ní ṣe bọ́ ọmọ yín ní president, kí ló dé tí ò ṣe lè ṣàtúnṣe? Ọmọ wa tó ṣe president, bàbá wa tó ṣe president, ó ti wá fi hàn, gbogbo àmì ti wá fi hàn pé kì í ṣe president Yorùbá ni wọ́n ṣe o, president Nàìjíríà ni wọ́n ń ṣe. Tá a bá dẹ̀ ń pe Nàìjíríà, kẹ́nikẹ́ni má rò pé àwọn ní Nàìjíríà o, Fúlàní ní Nàìjíríà. So ẹni tó bá ṣe president Nàìjíríà, president Fúlàní ló ń ṣe o, kì í ṣe president Nàìjíríà. Torí àwọn Fúlàní yẹn wọ́n wá sọ wọ́n ọ̀dẹ̀ pọ̀, àmọ́ ọwọ́ halẹ̀ mọ́ gbogbo àwa ọmọ nílẹ̀ la fi ní nǹkan tó wá kù fún wa ń sìn. Ọní tẹ bá tábà ti ewúrẹ́ kan ògiri, ó bí dandan kóun náà kó gbára ẹ̀ sílẹ̀. Gbogbo nǹkan tó bá lè fi gbára ẹ̀ sílẹ̀ la fi gbára ẹ̀ sílẹ̀. Àwa ni ṣé ká dákẹ́ ká máa wò ó bó ṣe ń pa àwọn ọmọ wa, tó ń pa àwọn ìyá wa, tó ń pa àwọn ẹ̀gbọ́n wa, tó ń dúnbú wọn nínú oko, tó ń bá wọn sùn, tó ń gba ransom, tó ń gba owó, tó ń ṣe ìgbà, tó ń ṣàwo? Àwa ni léyìí o, a lè dákẹ́ mọ́. A ti mú mọ́ra, a ti mú mọ́ra, kò ṣeé mú mọ́ra mọ́. Àsìkò ti wá dé, àsìkò yẹn náà tó wá dé ní ìsìn. So láìpẹ́ láì jìnnà, any moment from now, bàbá wa Professor ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Professor Banji Akíntóyè, wọ́n máa jáde tó máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé rally wa o, ńṣe ló máa bẹ̀rẹ̀. A dẹ̀ ti gbogbo ètò tá a máa fi bẹ̀rẹ̀ rally yẹn, gbogbo ẹ̀ láti ń ṣe sílẹ̀. Gbogbo àwọn nǹkan tá a máa nílò, àwọn nǹkan tá a yìí máa nílò, àwa ké sí àwọn ọmọ Yorùbá pé ìgbà tí bàbá wa bá wá dé pé rally yẹn o kò ní ó ti ó yá o, ọ̀la ló máa bẹ̀rẹ̀. Ká má tún sọ pé a gbọ́ sí o, a mọ̀ sí o, ẹ sọ fún wa o. Rally yẹn bó dẹ̀ ṣe máa ṣẹlẹ̀ lélẹ̀, a ní rally yẹn ní ibì kan, ó lè ṣe any of our big cities láti máa ṣe, àmọ́ kì í ṣe irú rally tá a ti ń ṣe tàtẹ̀yìnwá. Rally yẹn ó máa jẹ́ rally tó jẹ́ pé rally máa máa lọ káàkiri ni. And this time around, a ní bọ́ sínú ilé àfi tá a bá rí nǹkan tá à ń gbé wá. Tí ìjọba ẹ a ní ká kọ, àti kọ lẹ́tà sí wọn, àti kọ lẹ́tà sí United Kingdom, àti kọ lẹ́tà sí United States, àti kọ lẹ́tà sí United Nations. So tí ìjọba ò bá wá dá wa lóhùn, but àwa nígbàgbọ́ pé ní ọ̀tẹ̀ yìí o, wọ́n á dá wa lóhùn. Torí mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìgbà táwọn bàbá wa gba independence ní 1960, ibìkan ló ti bẹ̀rẹ̀. Rally náà lọ ṣe ní 1949 táwọn òyìnbó fi ní ok, a ti gbọ́ yín. So tó bá ṣe líle líle, bó bá ṣe lẹ́rọ̀ lẹ́rọ̀, gbàdúrà wa ni pé kó ṣe ní ti ẹ̀rọ̀. Gbogbo èèyàn ní Nàìjíríà ti sú, tàwọn Ìgbò o, tàwọn Haúsá o, ti Yorùbá o, ó ti sú gbogbo wọn. So ẹ jẹ́ ká kúkú jáde lẹ́ẹ̀kan náà ká fi ẹ̀dùnnú wa hàn. So gbogbo bí rally yẹn ṣe máa lọ, àwọn ètò ẹ̀ là ní káwọn èèyàn wá wá kó wá gbọ́ sí ní ìparí ọ̀sẹ̀ yìí, ọjọ́ mẹ́rìndínlọ́ṣẹ́ 30 ní àbí, kó wá bá wa gbọ́ sí, káwọn náà wá dá sí, kó má di pé ẹ pé rally gbogbo ọmọ Yorùbá ẹ dẹ̀ fi tó wa létí. Òun la fi ní ká fi tó àwọn èèyàn wa létí pé ẹ lọ bẹ̀rẹ̀ sí múra o. Nǹkan tó wá wà ń bẹ̀ ni pé eléyìí ò ń ṣe rally pé ẹ jẹ́ káwọn kan lọ máa ṣe o, àbí ẹ wọ́n ti ń ṣe ọ̀, kí ló dé táwọn nǹkan ò lè ṣe nǹkan kan. Eléyìí ni pé nǹkan kíkan tá a bá lè fi ran Yorùbá lọ́wọ́, Ẹlòmíì ó lè jẹ́ ọgbọ́n ẹ̀ ló lè fi ràn wá lọ́wọ́, ẹlòmíì ó lè jẹ́ òye, ẹlòmíì ó lè jẹ́ owó, ẹlòmíì ó lè jẹ́ ọ̀nà. Nǹkan kíkan tẹ́ bá lè fi ran Yorùbá lọ́wọ́, àsìkò ti tó. Torí rally tẹ́lẹ̀ tó bá bẹ̀rẹ̀, a ní wọlé. Gbogbo wa dẹ̀ ti pinnu pé a ní wọlé àfi tó bá dá wa lóhùn. So tó bá fẹ́ mọ nǹkan tá a fẹ́, gbogbo ẹ̀ láti kọ sínú ìwé tá a dẹ̀ ti fi hàn wọ́n. Tó bá ní wọ́n fẹ́ kojú ìjà kọ wá, Ọlọ́run, we have a right to defend ourselves, àmọ́ Ọlọ́run á jà fún wa. But àwa mọ̀ pé wọn ò lè pa gbogbo wa tán. Tó bá tẹ̀ sọ pé wọ́n fẹ́ pa wá, eléyìí ò ń ṣe èyí tó pa àwọn ọmọ ní EndSARS tó wá sá tó bẹ̀rẹ̀ sí eléyìí sìn ànígbà, except we get a response tá à ń wá, a lè back down. So òun mo fi ní á dáa ká tètè tọ́ àwọn ọmọ Yorùbá létí, kó má wá di pé ìgbà tí bàbá wa Akíntóyè tó bá wá jáde pé àwa ọmọ Yorùbá o, rally máa bẹ̀rẹ̀ lọ́la, wọn ní ẹ sọ fún wa, ẹ rọ́yàn sí wa tẹ́lẹ̀. Ọ ní ogun àsọtẹ́lẹ̀ kì í pa arọ. Ẹlòmíín ní arọ tó bá gbọ́n ni o, but ẹni tó bá lè ra oúnjẹ sílé, ẹ jọ̀ọ́ ẹ tètè ra oúnjẹ sílé o. Ẹni tó bá lè nǹkan kíkan tẹ́ bá lè ṣe, ẹ tètè kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí múra, torí kò ní pẹ́ dé mọ́ o. Ọ̀rẹ́ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. So ẹ máa sọ pé ẹ àwọn òwò lẹ́tì ẹ̀ ń jà fún, àwa náà ń jà fúnra wa ni o, a dẹ̀ ń jà fún ìran wa ni, pé kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kọ́ lè tọ́ka sí pé ìlú yìí ni mo ti wá, kọ́ máa wá di pé ìlú yẹn ni àwọn bàbá mi ti wá tẹ́lẹ̀, bẹ̀tẹ̀ àwọn kan ti gbà á. Bí ilẹ̀ Egypt ń sìn wá ní ilẹ̀ Arab, kì í ṣe ilẹ̀ Arab o, àwa èèyàn dúdú lọ́lọ́run fún nílẹ̀ yẹn, bẹ̀tẹ̀ àwọn Arab wọ́n lé àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n dọ̀là ń sìn, ẹ lè fọwọ́ tọ̀ka iye àwọn èèyàn tó wà ń bẹ̀. Kí irú ẹ̀ kó má ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá la fi ní kí gbogbo wa dìde, torí a lè fìjà yẹn sílẹ̀ fáwọn ọmọ wa. So ká dìde kí ká lè gba ara wa lẹ̀. Ẹ̀kọ́ lọmọkùnrin kú o. Ẹ máa sọ pé a ti ń ṣe rally látijọ́ ẹ, wọ́n máa attack, bẹ́ẹ̀ ni wọ́n máa wà, but ẹ̀tọ́ ọlọ́pàá ni láti ṣe ìdáàbòbò fún àwọn aráàlú. A dẹ̀ máa fi máa yé wọn pé ẹ̀tọ́ yín ni o láti fún wa ní ìdáàbòbò, ẹ dẹ̀ gbọ́dọ̀ fún wa ní ìdáàbòbò, torí eléyìí o, àní jáde, àní padà sílé sẹ́ẹ̀, àfi tí ìjọba Nàìjíríà bá fún wa ní nǹkan tá à ń fẹ́. Kí la dẹ̀ ń fẹ́? Kò sí nǹkan méjì ju Yorùbá Nation. Kọ́ dẹ̀ sọ bó ṣe máa múṣẹ láìsí jà, àfi táwọn ọba sọ pé wọ́n fẹ́ bára wọn jà o, but wọ́n gbọ́dọ̀ sọ bó ṣe máa ṣe láìsí jà, láìsẹ́jọ́. So ìyẹn jẹ́ àwọn nǹkan díẹ̀ tí mo ní. Àmọ́ gbogbo bí rally yẹn ṣe máa lọ àti àwọn nǹkan tá a lè sọ láfẹ́fẹ́, àwọn yẹn a máa rọ àwọn èèyàn wa kán darapọ̀ mọ́ wa ní Sátidé tó ń bọ̀ yìí ní London. Ó ní Old Kent Road ló wà ní South London. So àwọn tó bá lè wá, a máa bẹ̀ wọ́n pé kán jọ kán darapọ̀ mọ́ wa níjọ́ yẹn. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan ni bàbá wa, YSDM Deputy National Chairman. Ẹ ṣé gan ni. Gbogbo ilé, a lérò wípé ẹ ti bá wa gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa tí wọ́n sọ lórí rally eléyìí tó ń bọ̀ lọ́nà àti bí ìran Yorùbá bá ṣe dá dúró tá a gbára wa kúrò lọ́wọ́ ìjọba amúnisìn ẹ lórí oko ẹrú eléyìí tí a wà yìí, torí pé látẹ̀yìnwá náà la ti ń sọ ọ́, a dẹ̀ ti ń pariwo. Kò sẹ́ni tó máa wà nílẹ̀ Yorùbá lénìí tánú òun mọ̀ wípé ó pẹ́ tá a ti ń jìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Gbogbo àwọn èèyàn wa pátá, ẹ bá wa pín ètò yìí láti lè jẹ́ kí ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá wípé rálì eléyìí tó ń bọ̀ yìí o, kò yọ ẹnìkan sílẹ̀ o. A ò fẹ́ gbọ́ wípé a ò gbọ́ tẹ́lẹ̀, wọn ò sọ fún wa tẹ́lẹ̀. Ẹ ti bá wa gbọ́ látẹnu àwọn bàbá wa tí wọ́n ń ṣe agbátẹrù gbogbo bí nǹkan wọ̀nyẹn bó ṣe máa gúnrégé tí ìrọ̀rùn máa dé bá ìran Yorùbá. Bákan náà ni wọ́n mẹ́nu bà èyí tí yóò wáyé ní ọjọ́ 26 Nínú oṣù kẹrin tí a wà yìí, láti lè jẹ́ kí ìjíròrò yẹn àpérò fún gbogbo ọmọ Yorùbá ni wípé nǹkan tá a fẹ́ ṣe yìí o, báyìí la máa ṣe o, ibi tá a máa gbé gbà ní o. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní kì í ṣe gbogbo aṣọ kọ́ la máa sá lóòrùn, kì í ṣe gbogbo aṣọ la ń sá lóòrùn. Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ yẹn, àwọn nǹkan tó bá yẹ kí wọ́n sọ, wọ́n á sọ. Èyí tó bá dẹ̀ yẹ kí wọ́n fi sí abẹ́ ìsàlẹ̀ náà, tó dẹ̀ jẹ́ wípé nígbà tó bá máa búyọ, tó bá máa jáde, ó máa jẹ́ àgbà ìyanu, tó dẹ̀ máa jẹ́ wípé ó máa san gbogbo wa, á rọ̀ wá lọ́rùn. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ètò tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ bá wa lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní London yẹn ní àdírẹ́sì ibi tí bàbá wa dárúkọ yẹn, ẹ bá wa débẹ̀ láti lè jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí náà àjọsọkúná, àti wípé wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, ká mú tọ̀tún, ká mú òsì, ká mú òsì ká fi wẹ ọ̀tún, ká fi ọ̀tún wẹ òsì, òun lọ́wọ́ fi ń mọ́ o. Lára àwọn kan tí wọ́n sọ, wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ bá ní ìmọ̀ràn, bóyá lọ́rọ̀ sísọ ni tàbí òye ni tàbó ní nǹkan kan tẹ́yin náà ní láti fi ran ìrìn àjò yìí lọ́wọ́, pàápàá jùlọ rálì tó ń bọ̀ yìí, kò yọ ẹnì kankan wá sílẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ òní á sì fún wa ṣe. Ẹ tá a bá ní ilé, gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ wà ní inú ilé, a máa pè wá lé ìkọ̀kan láti bá wa dá sí ètò. Bàbá mi, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti bá wa sọ yìí ó ìkù àbí ká tẹ̀síwájú tàbí ẹ ti bá wa ṣẹ́ mi múlẹ̀ bẹ́ẹ̀ ni?
Nǹkan tí mo kàn máa fi kún ni pé gẹ́gẹ́ bá ẹ ṣe sọ, àwọn ó ní àwọn ọ̀rọ̀ kan tá a lè sọ láfẹ́fẹ́, ọ̀rọ̀ kì í síbẹ̀, ọ̀rọ̀ dẹ̀ kún. Àmọ́ tá a bá fẹ́ gbọ́ kókó inú ìwé ìròyìn, ẹ jẹ́ káwọn èèyàn wa kó darapọ̀ mọ́ wa ní ìjọ Sátidé tó ń bọ̀, ọjọ́ 26 ní London. Àwọn nǹkan tá a lè sọ, àwọn ọ̀rọ̀ àṣírí tá a lè sọ síta. Àmọ́ ẹ̀bẹ̀ la wá bẹ̀ ọ́, ní ẹ̀bẹ̀ ni à ń bẹ̀ òṣìkà kó lè jẹ́ ká rọ́nà lọ. Àwọn tó bá ní wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yẹn wọ́n máa ń sọ pé àwọn kan fẹ́ dalẹ̀. Ẹlòmíì máa ń rò pé kóun ti gbàbọ̀dè, ó gbàbọ̀dè ni, but ẹlòmíì rò pé kóun lọ gba owó láti ọ̀dọ̀ federal government nìkan ni àwọn tó ń gbàbọ̀dè. Àwọn tó ń dènà de àwọn ọmọ Yorùbá pé wọn ò ní dé ilẹ̀ ìlérí, kọ́ rántí nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israel níjọ́sí o. Gbogbo àwọn tó dènà pé àwọn ọmọ Israel dandandan wọn ò ní dé ilẹ̀ ìlérí, kò mà sínú wọn kankan tó tẹ̀lé àwọn ọmọ Israel wọ ilẹ̀ ìlérí yẹn. Ọlọ́run dẹ̀ fún wọn nílẹ̀ yẹn. Ọlọ́run ti fún wa nílẹ̀. Eléyìí ò ń ṣe pé bí a ṣẹ̀ tún lọ sínú Yorùbá Nation, a ti wà ní Yorùbá Nation. Wọ́n kàn gbé ògo wa fún àwọn tí ò ń ṣe ara wa, tó ń fẹ́ ìlọsíwájú wa, tó dẹ̀ ń gàba lé wa. Gbogbo nǹkan tá à ń jẹ, ilẹ̀ wa ló ti ń gbé wá o. Àmọ́ máa wá parọ́ fún wa pé ibòmíì ló ti ń gbé wá, kẹ́rù máa bà wá. So ẹ̀bẹ̀ ni máa bẹ̀ àwọn tó indirectly or directly tó ń ṣe wá, pé àwọn ọmọ ní o, ẹ̀bẹ̀ ni máa bẹ̀ wọ́n pé kán lọ yíwà padà. Àmọ́ ẹlòmíì máa ní ìbéèrè pé báwo la ṣe lè ṣe, báwo la ṣe máa ṣe, wọ́n lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára tá a gbé sílẹ̀ tàbí through our website. Àmọ́ pàápàá pàtàkì jùlọ, á dùn mọ́ wa nínú pé kó darapọ̀ mọ́ wa ní ọjọ́ 16, kó ba lè mọ nǹkan tó tá a fẹ́ ṣe. Kẹlòmíì máa sọ pé ẹ̀bẹ̀ tẹ́ a ti ń sọ pé kó má di pé a gbọ́ àmọ́ ẹ sọ pé rally máa wáyé, ẹ kàn sọ pé kínní rally eléyìí ó máa yàtọ̀ o, ó máa yàtọ̀, ó máa yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Eléyìí ò dẹ̀ ń ṣe rally pé a ṣe rally ọjọ́ 2, àwa bọ́ sínú ilé, àwa láàṣẹ mọ́. Àá máa ṣe lọ títí a máa fi gbọ́ èsì sí ọ̀rọ̀ tí gbogbo wa ti ń pariwo látijọ́ ẹ̀. Tá a bá dẹ̀ gbọ́ èsì, ìmọ̀ wa ní pé wọn ò lè pa gbogbo wa tán o. Kọ́ má dẹ̀ rò pé wọ́n fẹ́ pa àwọn èèyàn wa. Ẹlòmíì tá a bá sọ pé a fẹ́ ṣe rally, a ní the federal government will gun down our people.
Ẹ lè gun down our people kẹ́ ẹ lọ, kẹ́ ẹ lọ o, kò ní ṣẹlẹ̀ o. Eléyìí ò ń ṣe tàtẹ̀yìnwá o. Ẹ̀hẹ́n. Ẹ ká sọ ní ìtùbínùbí kí ó lè da ẹ a bá anybody jà. Àwa náà ti rí i pé àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Middle Belt, àwọn ọmọ Niger Delta, gbogbo wọn ló ti lọ́ fẹ́ lọ. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó as a civilized human being, discuss it and go our separate ways in peace, so that in the future a lè jẹ́ ọ̀rẹ́ ara wa, kì í ṣe ọ̀tá ara wa la fẹ́ ṣe. Àwọn bandit ló ń pààyàn sìn tí gọ́ọ̀mẹ̀ntì ò rí èsì dá sí. A lè lajú sílẹ̀ kí tàlùbọ́ wá kó wọ́ o. Ẹ jẹ́ ká dìde. Àsìkò ti tó, àsìkò ti tó fún ọmọ Yorùbá láti gba ara ẹ̀ sílẹ̀. Ẹ má dẹ̀ sún sẹ́yìn pé àwọn kan ló ń ṣe kan lọ máa ṣe lọ. Eléyìí iṣẹ́ gbogbo wa ni o. Ilẹ̀ Yorùbá yìí ti gbogbo wa ni o, kì í ṣe tàwọn ẹnìkan o. Mo dẹ̀ bẹ̀ wá, mo dẹ̀ rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ má fi dá wa nìkan o, torí àwa nìkan àmọ̀pọ̀ Ọlọ́run wà lẹ́yìn wa. Àmọ́ nǹkan tẹ̀yin náà bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́, à ń bẹ̀ yín pé kẹ́ ẹ mú sílẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Tí a bá ń pariwo pé kí ìlú kó dáa, kì í ṣe àwa tá à ń pariwo ẹ̀ nìkan ni a fẹ́ kó dáa, bí kì í ṣe wípé tó bá dáa tán, àwọn tí ò bá wa dá sí, àwọn tí ò lọ́wọ́ ń bẹ̀, àwọn tí wọn kàn tí ẹ̀ nífẹ̀ẹ́ ń tà ń ṣe nísìnyí, àwọn náà wà lára àwọn tí ó padà wá jẹ èrè bẹ̀. Ló fi jẹ́ pé Yorùbá sọ wípé ọwọ́ kan ò ló ń ṣiṣẹ́, igba ọwọ́ òun náà ni ó máa ń náwó bẹ̀. Ìrànlọ́wọ́ àti ìfọwọ́sowọ́pọ̀ àti ìfìmọ̀ṣọ̀kan, ẹ̀yin èèyàn wa, òun ló ṣe pàtàkì jù. Our collective effort and they have the same mindset to achieve the same one goal, òní tí ó ṣe pàtàkì tí à ń pè yẹn wa, tá à ń pè yín sí. A sì rọ ọ̀dọ́ pé ọ̀dọ́ ló lè ṣe tó wà nílẹ̀ yìí, torí pé our future depend on our hands. A gbọ́dọ̀ rí pé ìgbésí ayé tá a fẹ́ gbé, kò sí ẹni tí ò lè ṣoríire nù wa, kò sí ẹni tí ò lè di governor, kò sí ẹni tí ò lè di president. Ẹ̀tọ́ wa òun náà ní ká kúrò nínú orílẹ̀ tá a wà yìí. Ẹ kàn tí ẹ jẹ́ ká rò ó, nígbà tí wọ́n bá gbé retire sójà, tí àwọn sójà ẹgbẹ́ ẹ̀ tán wá lọ ń dáwó láti gbà kalẹ̀, is it not a message to every one of us? Wọ́n gbé sójà, àwọn sójà ń lọ ń dáwó láti gbà kalẹ̀. Then what I was talking about, security, there is no security anymore. Then tẹ́ bá lọ wo Channel News tó jáde ní òní, níbi tí a military man tó ti ń advice Boko Haram pé kí wọ́n surrender weapon wọn, pé there is possibility for them to become the president of this nation. Can you imagine? The military man in a military uniform advised Boko Haram to surrender their weapon and even assure them that they will become a president tomorrow if they surrender all their weapons. Then kí wàá ní tá à ń sọ yìí? Definitely wọ́n ti sọ fún wa pé wọ́n ti gbàjọba nìyẹn. This is just a passing a message. Kí la ti ń pè é? Indirectly, directly, they are now president, because tá a bá wò ó, ẹni tó invite Boko Haram wá sórílẹ̀ Nàìjíríà nígbà tó wà ní governor, Shettima ni o. So they are already in the government. Boko Haram as a governor, àwọn ló invite àwọn ẹgbẹ́ ẹ̀ wá. Then tá a bá wò ó, Shettima ní vice president nísìn, which way tí Tinubu bá kúrò mẹ́ẹ̀tàn ló máa padà di president. Is a message to us. Message ni wọ́n pass fún wa, and they are passing the message against 2027. Ẹ má worry, ẹ̀yin Boko Haram, mímú lẹ́gbẹ̀ẹ́ kan wàá sọ̀rọ̀ ẹ̀ ń dà ní láti lè support ni, because àwọn wọ̀nyí, they are not Nigerian. They are from Niger, Chad and some other part of the country. Then who gave them that power? Who gave them the audacity? Who gave them tó jẹ́ pé wọ́n mọ ibi táwọn ọmọ òlù gan, wọ́n mọ ibi tá a mọ̀? Kò dẹ̀ sí ọ̀nà kan ṣoṣo tá a gbogbo wa fi lè ní ìfọ̀kànbalẹ̀, tá a fi lè ní rest of mind, òun náà ni pé ká pín. Tá a bá pín, tá a bá wá sí ilé orílẹ̀-èdè wa, wọ́n máa follow rules and regulations. Tí ẹni tó bá ti follow ẹ̀, dandan ni wọ́n á pàdánù. Èyí náà wo òfin tí Ẹdó gbé kalẹ̀ yìí.
Ó gbé òfin yẹn sílẹ̀, ó dẹ̀ gbọ́n. That Edo governor, very smart, very smart. Then kọ́lọ̀ ń jẹ́ kó lè rí ṣe, because under the Nigerian constitution, it is only the IG tó dó sàbújá tí o mọ tó ń ṣẹlẹ̀ lẹ́dọ́ ló lè give order. Tí wọ́n bá sọ pé the governor is the chief or chief of armed staff of his own state, irọ́ ni o. Àṣẹ tí wọ́n bá pa látòkè bí wọ́n bá ti àwọn Fúlàní ijó ti di Fúlàní mélòó tẹ́ ẹ gbọ́ tí wọ́n prosecute tàbí tẹ́ ẹ gbọ́ tí wọ́n rán lẹ́wọ̀n? No, kò sí, because tí wọ́n bá ti mú wọn báyìí, wá ní pé order from Abuja, kan máa gbé wọn bọ̀ l'Abuja. Wọ́n á lè ti gbé wọn lọ sí Abuja, ipa apá bá pín. Fúlàní àti Yorùbá já ń fẹ́, wọ́n ní ká máa kó àwọn ọmọ fẹ̀ wá sí Àbújá. So àfẹni tí wàhálà kò, àfẹni tí ò bá rí wàhálà Nàìjíríà rí ló kù ní wàá rò pé Nàìjíríà dá. Àwa ti rí wàhálà lóríṣiríṣi. Tí wọ́n bá ti mú Àbújá ni máa yìí dẹ̀ wá ṣe dáa. Ó gbé lọ sí house as an executive member ní state yẹ. Ó ní kí àwọn state kí wọ́n pàṣẹ sí bill kó jẹ́ part of their state bill, pé ní state wa o, ní state Edo State yìí o, this is our state. Ó dẹ̀ gbọ́n, ó pe àwọn ọ̀dà Arẹwà tó kù, ó pe àwọn Ìgbò, ó pe Yorùbá Arẹwà, ẹ buwọ́lùwé, which is me under the Nigeria 1999 constitution. So that is really tó jẹ́ pé unexclusive list, òun náà lágbára, because 12 péré ni wọ́n fún wọn under exclusive and concurrence list. Lédè tó yẹ pé n tó ṣe yìí gan, tí wọ́n bá padà wá mú Fúlàní, government, àwọn federal government tó sì supersede láti override the rule of law tó ń gan made, but ó máa difficult fún wọn torí àwọn èèyàn sọ wípé ìdálò níṣèlú. So táwọn other states yòókù náà bá lè ṣe é, eléyà jẹ́ kí ìbẹ̀rù tún wà fún àwọn apànìyàn yìí. And then n tó dẹ̀ yẹ kó ṣe ni pé kí house wọn kí wọ́n pàṣẹ sí bill, kí àwọn local security tó ń kálukú ní, kí wọ́n allow wọn láti gbébọn. They should work together láti lè sọ fún IG of police kó gbé ban kù lórí ìbọn. Nígbà tí Hisbah tán wà ní Sokoto, Hisbah ní Kaduna, Hisbah ní Zamfara, Hisbah ní Jebba, tí wọ́n bá lè gbé ìbọn, àwọn Hisbah lásán, there is a local security, we call them Hisbah, wọ́n ń lo AK-47. They are not police, just like Àmọ̀tẹ́kùn. Then Àmọ̀tẹ́kùn náà wá fẹ́ máa lo AK-47. Àwọn Fúlàní, àwọn Haúsá yìí, wọ́n takò wọ́n pé no, pé it will be a threat to Nigeria. Kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́ governor Ondo State, Akérédolú. Yorùbá sọ̀rọ̀, wọn ní igi tó tọ́ òkè pẹ́ ń gbó. Akérédolú ní igi tó tọ́ tí ò pẹ́ ń gbó, because this man fight to make sure wípé Àmọ̀tẹ́kùn lo ìbọn. It was on that process tọ́lọ́jọ́ fi dé, because he really mean it pé tó bá fi lè mú Hisbah tó jẹ́ local security, tó bá fi lè lo AK-47, then Àmọ̀tẹ́kùn náà gbọ́dọ̀ lò. Bó torí pé àwọn governor yẹn, wọ́n ríra wọn, ẹnu wọn kò láti lè force government láti lè ṣe tí kò yẹ kí government ṣe. Àwọn ni wọ́n ní police, àwọn ni wọ́n ní ọlọ́pàá, àwọn ni wọ́n ní, so you cannot give them. But lọ́dọ̀ tí wọ́n ń bì, ẹnu wa oko kí lè ṣe pé ẹnu wa oko, ó kọ ẹni tí ó lead àti ṣe, torí pé gbogbo apáta la fẹ́ jẹ president. Ẹ wúru Ṣèyí Mákindé ń sìn nìbàdàn sìn lọ́yọ̀ọ́ State, because he have an ambition to become a president. Ó dẹ̀ neglecting tó jẹ́ responsibility ẹ̀ fún àwọn ará ìlú. He sold the people of Ọ̀yọ́ over Sharia law because he have a president ambition. Ta ló sọ fún pé yóò débẹ̀? Tó o bá dẹ̀ ṣe dáadáa, kì í ṣe tá a bá ṣe dáadáa gan sílùú wa, kì í ṣe àwọn Haúsá nìkan ni wọ́n lè gbé wa wọlé to become a president. Then tí wọ́n bá dẹ̀ ń pín tajá, kò sí bó ti fẹ́ kẹlẹ̀ mọ́mù. Mi ò tí ì rọ́ náà tí president fẹ́ kan ṣe má ṣe dé 2027, àti kò tí ì kùnà àwọn ọbẹ̀ láyé náà under the same PDP. Then why are you sold your people out because of your political ambition? So eléyìí ló fi jẹ́ ká mọ̀ wípé a níjọba. Èyí náà tún wò ó, nǹkan kan, àwọn kan tún kóra wọn jọ lẹ́kọ̀ọ́ sí, wọ́n pera wọn níṣẹ́ ọba Òwòròṣòdì. Wọ́n tún lọ́ọ́ fi ẹni tá a mọ̀ sí ìran àwọn ìran Yíbò, ìyẹn Gbádébọ̀ Road Vivour, wọ́n tún lọ́ọ́ fi jẹ́ oyè chieftaincy bọ́ba kínní kan ni wọ́n tún fi jẹ́ njẹta sìn ńlẹ̀ Yorùbá, bọ́ba Ní ṣé bọ́ba jí bọ́ba kí náà fi jẹ́ náà o, àwọn ọ̀dẹ̀ ti gbàgbé ṣá, bọ́ba jíròrò of kìnnì kan, àwọn wèrè, àwọn òpònú, àwọn dìndìnrìn, àwọn olówó, àwọn olórí burúkú ẹ̀dá, nítorí tí wọ́n fẹ́ jẹ. Mi ò fẹ́ mọ iye tó fẹ́ fún àwọn ọba ọ̀hún, mi ò mọ iye tó gbé fún àwọn ọba yẹn, àwọn tí wọ́n pera wọn lọ́ba yẹn, àwọn tí wọ́n pera wọn ní ọba tí wọ́n fi lọ fi odidi fúnlẹ̀ lọ fi yíbò táwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ ẹ lọ́ fi jóye bọ́ba kìnnì kan of kìnnì kan ní Èkó mbẹ́yẹn náà. Kí ló dé tá kí ló dé tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wa, àwọn tá a pè lásìwájú wa, kí ló dé tí wọ́n ń ṣe rán dandan bí ẹran aṣẹ́wó? Òótọ́ kò lè ní ká mọ̀ sọ. Látàrí ìdí èyí, Yorùbá ní ọwọ́ ara ẹni báyìí ó náà là fi tún ara ẹni ṣe o. Àwa gẹ́gẹ́ fún alára wa ní ká dìde láti gbára wa kúrò lọ́wọ́ àwọn àgbààgbà tí wọ́n fẹ́ ká yí ó bàjẹ́ yìí. Yorùbá sì ni pé táyé bá tó wà bàgbàjẹ́, ọmọdé náà lè túnṣe. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, ara àánú gbà. Ẹ ṣé púpọ̀.
Yeah, ẹ ṣé gan-an ìyá mi Àṣàkẹ́ TV Show. Ẹ kú atótónu látàárọ̀, a kú iṣẹ́ ìlú. Mo dẹ̀ kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ eléyìí tó pọ̀ nínú ọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán lágbára ṣẹ̀dá. Ṣé rí, tá a bá ní ká wò ó, ìgbésẹ̀ tí gọ́vnà Edo State tó gbé, ìgbésẹ̀ gidi ni. Ìgbésẹ̀ yẹn máa jẹ́ ìgbésẹ̀ tó jẹ́ wípé ó máa máa ba àwọn Fúlàní ajínigbé ajínipa, ó máa máa bà wọ́n lẹ́rù. Ṣé ẹ ti understand? Because ìwọ tó bá rò wípé ah, tó o bá ṣe nǹkan báyìí, tó bá mú ẹ, wọ́n máa pa ẹ́, òun gán tún máa tún rò. Ó máa jẹ́ kí gbogbo àwọn ajínigbé ní ìlú Ẹdó yẹn, ó máa jẹ́ kán dínkù. Ẹ ti understand? Tírú ìgbésẹ̀ báyìí tó bá lè wá sílẹ̀ Yorùbá, kò bá dáa. Ṣùgbọ́n àwọn wo ló fẹ́ pàṣẹ yẹn? Wọ́n ní ká wo ẹnu lẹ̀, ká wo ẹnu ọkọ́. Ṣèbáwa Yorùbá náà la pa lówe, alójú tó bá máa bá ní kalẹ̀, a ní kò ní tàárọ̀ ṣe pin. Ẹ ti understand? Ẹ wò gbà tí àwọn Fúlàní ajínigbé ajínipa tí wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa. Ṣé lọ́dún yìí ni? Ṣé lọ́dún tó kọjá ni? Ó di àwọn gọ́vnà ilẹ̀ Yorùbá mélòó tó tako ìpa èèyàn tí àwọn ajínigbé, àwọn ajínipa yìí tí wọ́n ń pa àwọn èèyàn? Wọn ò tako rárá. Gbogbo àwọn tó jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, èwo la rí tó sọ̀rọ̀? Tí wọ́n bá lè gbèrú ìgbésẹ̀ tí gọ́vnà Edo State tó gbé yìí, ẹ máa rí wípé gbogbo àwọn ajínigbé tó wà nílẹ̀ Yorùbá yẹn, wọ́n máa sá lọ, because wọ́n máa mọ̀ wípé táwọn bá gbèrú ìgbésẹ̀ báyìí, táwọn bá jíyàn gbé, tó bá mú àwọn, wọ́n máa pa wọ́n nípakúpa ni. Ṣe rí nǹkan tèmi lè sọ ni wípé, ṣe rí, ó kù sọ́wọ́ àwa tí a jẹ́ ìran Yorùbá gangan. Àwa gangan la máa gbára wa sílẹ̀, àwa la máa jà fúnra wa. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní onísàlẹ̀ ni ẹ wò. Ẹ̀yin náà ẹ jẹ́ ká ṣé àwọn àgbààgbà tó wà ńbẹ̀ ló fẹ́ jà fún wa ni? Kò sẹ́ni tó lè jà fún wa. Gẹ́gẹ́ bí bàbá mi Olúṣọlá tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. Wọ́n ní gbogbo àwọn Fúlàní yẹn tí gbogbo wa yìí náà dẹ̀ mọ̀, most of àwọn màálù tí wọ́n ń kó káàkiri tí wọ́n fi ń jẹ oko àwọn olóko yẹn, àwọn náà ló kó fún láwọn, àwọn náà ló kó fún àwọn Fúlàní yẹn. Ẹ mọye màálù tán ní pẹ̀lú àwọn Fúlàní yẹn ni, àtàwọn ọba lóríṣiríṣi. Ṣé irú àwọn yẹn ló fẹ́ sọ̀rọ̀ against àwọn Fúlàní? Wọn ò ní sọ̀rọ̀. Òun ni mo fi sọ wípé àwa la máa jà fúnra wa, àwa la máa dìde fúnra wa, la máa sọ wípé ó tó gẹ́ ọmọ eléfì. Ẹ ti understand? Ọlọ́run dẹ̀ tún wá ṣe rally ń bọ̀ lọ́nà. Rally tó ń bọ̀ lọ́nà yìí, ó jẹ́ opportunity fún àwa ìran Yorùbá láti dìde, láti gbárùkù ti ọ̀rọ̀ rally tó ń bọ̀ yìí. Rally tó ń bọ̀ yìí kì í ṣe fún èèyàn kan, fún gbogbo ìran Yorùbá pátápátá ni. Rally tó ń bọ̀ yìí, ẹ jẹ́ á jáde lógúnlógún, ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti jà fún ẹ̀tọ́ wa. Wọ́n ní ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá a dákẹ́. Ẹ wò gbà tí àwa ìran Yorùbá tí a ti ń dákẹ́, tara wa bá wa dákẹ́. Rally tó ń bọ̀ tí a bá lè jáde lọ́kùnrin lóbìnrin, wípé kì í ṣe pé bóyá a fẹ́ jà, kì í ṣe pé ti jàgídíjàgan, a fẹ́ béèrè ẹ̀tọ́ wa ni. Nígbà tá a jáde, tí àwọn èèyàn jáde fún rally, ṣé àwọn Fúlàní ò máa pa àwọn èèyàn ni? Lẹ́ni báyìí, ẹ mọyì àwọn tí wọ́n ti pa ni.
Tí wọ́n ti rán lọ sọ́run àpàpàǹdodo ni lójoojúmọ́ náà ń pa àwọn ọmọ Yorùbá. Tán bá wá ní ká jáde, tá a bá wá jáde, ẹjọ́ ẹjọ́ náà kí la wá gain? Ó ní mo fi ń sọ wípé rally tó ń bọ̀ yóò dàbí opportunity fún àwa ìran Yorùbá láti jáde lógúnlógún, láti jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká béèrè fún ẹ̀tọ́ wa wípé eléyìí tí àwọn Fúlàní tí wọ́n pa ìran wa ó ti tó. Wọ́n ló kò kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Ẹ ti understand? A lè wà lórí ilẹ̀ Yorùbá yẹn kán wá máa pa wá nípakúpa, ká wá kéré nídìí nǹkan wa, ti kéré nídìí nǹkan wa. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní ọjọ́ kan ni máa dómi lọ, máa dómi lọ, ọjọ́ kan ló máa mọ, ọjọ́ kan náà la máa kọ̀yà yẹn. Rally tó ń bọ̀ yìí náà la lè fi kọ̀yà yẹn, tá a bá jáde lógúnlógún, tá a bá jáde lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ṣùgbọ́n tá a bá lọ ń dúró de wípé àwọn gómìnà kan fẹ́ sọ̀rọ̀, àwọn ọba kan fẹ́ sọ̀rọ̀, à ń tanra wa ní o. Kò sí ọba kankan tó fẹ́ jà fún wa nílẹ̀ Yorùbá o. Kò sí gómìnà kankan tó fẹ́ jà fún wa nílẹ̀ Yorùbá o. Èmi àti ìwọ la máa jà fúnra wa. Ṣé ẹ ti understand kí ni mo sọ? Èmi àti ìwọ la máa jà fúnra wa. Tí irú rally tó ń bọ̀ yìí, tí bí 1 million ọmọ Yorùbá or 2 million tí wọ́n bá lè jáde or three, ṣé àpọ̀ gan? Ẹ mọye population wa, tí 5 million gan bá jáde, ṣó kéré jù ni? Ìgbà yẹn náà máa fi mọ̀ wípé ó ti red. Ṣùgbọ́n tí wọ́n bá pe rally tẹ́ ẹ̀ jáde, wọ́n á máa wò wípé ìyà tí wọ́n fi ń jẹ yẹn ó ń yí mọ́ yín lára. Kọ́lọ́run má jẹ́ kí ìyà kó yí mọ́ wa lára. Kí Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá kó gba ilẹ̀ wa fún wa, kí Yorùbá Nation kó dé. Nítorí pé tí Yorùbá Nation tí ò bá dé, tá ò bá rí Yorùbá Nation gbà, ìyà ni ìran Yorùbá máa máa jẹ́ o, ẹrú ni ìran Yorùbá máa máa ṣe o. Ó wá máa máa di àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ. Tèmi àti nǹkan tá a bá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí, ẹ̀yin náà ẹ jẹ́ ká imagine tí a ò bá lè jà lásìkò yìí, tí àsìkò yìí àti wákàtí tó bá kọjá wa, Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ kó di ìtàn ni. Ẹ ti understand? Òun ni mo ṣe ń sọ wípé rally tó ń bọ̀ yìí ó jẹ́ opportunity fún àwa ìran Yorùbá. Ẹ jẹ́ ká jáde, ká jáde fún rally yẹn, á júṣe fún wa o.
Èyí tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ lẹ́yìn ìyá àti bàbá wa ti sọ yẹn. Kọ́ kí sọ ní àsọ àwítúnwí ló pé mi ì lè wá kú, kò lè joyè ilé bàbá ẹ̀ o. Nǹkan tó wà nílẹ̀ yìí kò kì í ṣe ọ̀rọ̀ ẹ ṣèbí ṣe Sunday Igboho ló ń pariwo, ṣèbí àwọn Yorùbá Nation tọ́sítọ́n kí ní gbogbo ọmọ Yorùbá ló kọ̀ ọ́. Nínú prógráàmù mi tí mo ṣe léni àtàná, mo sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀ tí mo lè tó máa tún sọ níbí báyìí. Mo ní kò tí pọ̀ jù tí gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo West Africa tá bá darí wálé fúrálì yìí, kò tí pọ̀ jù. Gbogbo ọmọ Yorùbá káàkiri Áfíríkà, a lè sọ pé àwọn tó wà ní Western world, tó wà ní Europe, ṣẹ̀gẹ́ kọ̀ọ̀kan, ká lè sọ pé àwọn ọ̀pọ̀ náà àwọn yẹn ti jìnnà jù, ìpínlẹ̀ òdì ṣe bínú wá. Ṣùgbọ́n àwọn àtàjọ wà ní West Africa, a lè wọ mọ́tò kí gbogbo wa ká darí sílé, ká jọ jìjà yìí once and for all. Tá bá ti jìjà yìí, kò ní sí pé ọmọ Yorùbá ń ṣerú káàkiri mọ́. Ẹ lọ sí Benin Republic níbẹ̀ yẹn, ẹ lọ Ghana, àwọn ọmọ Yorùbá ló ṣiṣẹ́ aṣẹ́wó nísìn. Àwọn Ghana la mọ̀ tán ṣiṣẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀, àtàwọn bíi Calabar, Rivers State kọ̀ọ̀kan. Nísìn Yorùbá ló ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ lọ sí gbogbo àwọn kọ́ńtì tó wà ní Áfíríkà, àìtí sọ̀lú òyìnbó Áfíríkà ní bíbá yìí nìkan, Yorùbá ló ń ṣe aṣẹ́wó. Ó ní documentary kan tí mo ṣe, mo interview àwọn ọmọbìnrin mẹ́ta kan, but mi ì tí release video yẹn. Mo fẹ́ jẹ́ káwọn ọmọ yẹn ṣetán ní school, final year lọ́wọ́ àbáyé. Tó bá ti tán ní school, tí wọ́n ti kúrò ní school, màá wá release video yẹn síta. Student ni wọ́n, abẹ́ wọn ló ń tà tí wọ́n fi ń sanwó school ní Kòtónú. Abẹ́ wọn ló ń tà, ọmọ Yorùbá ni wọ́n. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀.
Kí gbogbo wa wálé. Ẹni tọ́lọ́run bá sọ pé ó máa kú kò lè kú. Lóòótọ́ máa ń sọ pé àfọwọ́fà wà o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ẹ tí bá lọ wá pa mí, wá yìnbọn, wá ṣe kiri kan, irọ́ ni gbogbo ẹ̀. Tọ́jọ́ kú ẹ̀dá ò bá tí kò ní kú. Tọ́jọ́ kú bàbá wa olóyè Sunday, ah, under normal circumstances, níjọ́ tó lọ ká ti Sunday Igboho mọ́lé, everybody believe wọ́n máa pa wọ́n jọ yẹn, but ọjọ́ kú wọn ò tí tó náà ni. Torí pé ọjọ́ kú wọn ò tí tó, Ọlọ́run yẹ ní ìlú wa kú kò lè jó ilé bàbá ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tẹ wà ní West Africa, tẹ wà ní ilẹ̀ Haúsá, tẹ wà káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ nílé ní rally tá a fẹ́ ṣe yìí. Táwa ta jáde, tá a jọmọ Yorùbá, tá a bá wọ 100 million, kò ì pọ̀ jù. 100 million people kọ́ wà ní gbogbo street ilẹ̀ Yorùbá. The whole world will know that yes, something has to be done. Tá a bá ti lọ, a ti lọ nìyẹn o. Òde àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Kí gbogbo àwa tí a darapọ̀ mọ́ wa ní orí ìkànnì Yorùbá World Media. Orúkọ ti tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí Yágbóyájù, ọkùnrin tó pọ̀, ọkùnrin púpọ̀ ni. Inú mi dùn nítorí pé àwọn ọ̀rọ̀ ìṣítí tí àwọn bàbá wa àtàwọn màmá wa tí wọ́n ti bá wa sọ lórí ìkànnì yìí, àti most especially tí bàbá wa deputy chairman of YSDM tí wọ́n bá wa sọ náà láti bẹ̀rẹ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá miss ẹ, ẹ lè tún fídíò yìí wò láti bẹ̀rẹ̀ kẹ́ lè listen sí nǹkan tí the umbrella body of Yorùbá Nation self-determination struggle tá a wà yìí, movement tá a wà yìí, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ nǹkan tí ó wà nílẹ̀, update tí ó jẹ́ latest update, wọ́n ti bá wa sọ. Kí wá ní nǹkan tí à ń sọ nípa ìran Yorùbá? Ọlọ́run má jẹ́ kí ìran Yorùbá kí a jó ijó àjò sẹ́yìn, nítorí pé ọ̀rọ̀ wa ti fẹ́ máa di, ó ti fẹ́ máa di nǹkan ìtìjú. Fídíò fọ́nrán ta fi wọ̀nyí láìpẹ́ tí gọ́vnà Edo State tí wọ́n sọ tán sọ̀rọ̀ with confidence lọ́ fi sọ̀rọ̀. Àwọn yẹn, ẹ máa mọ̀ pé àwọn gọ́vnà tí wọ́n ti jẹ ní ìlú tá à ń pè ní Edo State, wọ́n wà after presidential seat. Nítorí ẹ̀ ni wọ́n ṣe lè sọ̀rọ̀, lọ́ ṣe lè pàṣẹ pé nǹkan táwọn fẹ́ ní ìlú wọn, lórílẹ̀‐èdè títí wọn, òun lélẹ̀, ẹ máa bá wa fẹ́ ni. Wọ́n sọ pé kọ́ mórí wá, kọ́ mú ọrùn wá, àwọn máa bẹ láfítà tí wọ́n ṣe nǹkan tó máa ṣe fún àwọn agbésùmọ̀mí tó ń pera wọn ní hunter. Kí ló ṣẹlẹ̀ lẹ́dọ̀ State? Reason ni wípé wọ́n dúró tán, unity, nǹkan tá à ń pè ní unity nìyẹn. Tí àwa ìran Yorùbá tí a bá ní ìṣọ̀kan, tí a takora wa, tí a nífẹ̀ẹ́ ara wa, nítorí pé Ọlọ́run ọba tó dá ọ̀run àti ayé, ìfẹ́ ló fi dá ọ̀run, ìfẹ́ ló fi dá ayé, ìfẹ́ ló fi fi ọmọ bíbí inú rẹ̀ tó fi fún wa pé kó kú fún ẹ̀ṣẹ̀ wa. Ìfẹ́ ni Ọlọ́run fi pín tó fi pinlẹ̀ ẹ̀ṣẹ̀ ayé yìí. But àwa ìran Yorùbá, ìdàkejì ni. Tí a bá dẹ̀ wá united, ah, Ọlọ́run má jẹ́ kí a pàdánù orísun wa. Ìlú Edo State ni mo wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, níbi tí ẹ máa ti mọ̀ pé àwọn Ẹdó wọn ò gba òṣì láyè. Ọlọ́run má jẹ́ kí ìran Yorùbá kó gba òṣì láyè. Pátì wọn, ìran Yorùbá ni wọ́n, but tẹ bá wò wọ́n, wọ́n dá dúró nínú Nàìjíríà ni. Tẹ bá wo Delta State, wọ́n dá dúró nínú Nàìjíríà ni, nítorí pé ìṣọ̀kan ni wọ́n fi ń bára wọn lò nínú state wọn. Wọ́n sọ pé àwọn ò fẹ́ Fúlàní mọ́. Báyìí báyìí bí mo ṣe ń sọ fún yín, gbogbo àwọn Fúlàní tí wọ́n ń dẹran káàkiri, gbogbo wọn ló ti kó màálù wọn, ló ti kó kúrò lórílẹ̀‐èdè, kí n sọ pé orílẹ̀‐èdè Ẹdó, wọ́n ti kó kúrò báyìí báyìí, nítorí pé gọ́vnà wọn ti pàṣẹ pé ẹnikẹ́ni tí wọ́n bá ti ní pé ó make attempt lásán pé ó kidnap àbí attempted to kidnap, Pípa ló máa pa. Sultan of Sokoto, ó ti pe gbogbo àwọn Fúlàní àti Haúsá pé gbogbo yín, ó dàbí pé South West, àwọn South, let's just say South, kò ń ṣe ibi tí ẹ lè gbé mọ́, gbogbo yẹn máa darí bọ̀, ẹ máa padà bọ̀ wálé. Pípadà wọn padà sílé, kí la mọ̀ tí wọ́n ń plan báyìí báyìí? Lára àwọn nǹkan tí ó ń bí àwọn leaders Edo State nínú, màá play fọ́nrán yẹn fún wa, nítorí pé àwọn leaders titi wa, wọn ò lè sọ pé àwọn ò rí fọ́nrán yìí o, but wọn ò lè act nítorí pé àwọn náà ṣì ń look up to the seat of presidential seat pé ó máa kàn wọ́n náà, èmi ló kàn, àwọn náà máa ṣe èmi ló kàn. Nǹkan tó ṣe Tinubu tó fi sọ pé òun ló kàn tí ò lè sọ òótọ́. Ẹ wo bí ta bára wa, àwa ìran Yorùbá. Tó bá sọ pé ẹni tó ń da Nàìjíríà rú ń sìn presently, ìran Yorùbá lọ́wọ́ máa dá káàkiri. Ẹ máa wọnú mọ́tò, wọ́n á máa sọ pé ẹ brother wa ni, brother wa ni, brother wa ni. Á jẹ́ pé àwa gángan là ń ṣera wa ní nǹkan tó ń sọ yẹn, nítorí pé tó bá máa kojú ogun sí ìran tó ń ba Nàìjíríà jẹ́, wọn ò ní rántí Fúlàní mọ́ o. Ìran Yorùbá ló máa dojú kọ, nítorí pé ọmọ wa, ẹ jẹ́ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ. Ìlẹ̀kẹ̀ yẹn ti wá ń jábọ́ báyìí, ó ti ń jábọ́ tó ń ṣò tí gbogbo ìlẹ̀kẹ̀ ti fọ́ dànù. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn wọ̀n nǹkan tó trigger ìbínú àwọn Edo State pé ẹ ṣe máa máa kidnap wa, tẹ́tún máa máa gbawó, tẹ́tún máa wà buoyant láti wà nínú igbó wa, láti tún máa fi owó wọ̀n lórí social media. Tẹ́lẹ̀kẹ́lẹ̀ mọ̀ pé wọn Fúlàní yìí, wọ́n mọ̀ nípa social media, wọ́n dẹ̀ ń tutọ́ sí yín lójú. Ẹ̀yin governor títí wa ní South West, ẹ̀dẹ̀ ń gbà mọ́ra, ẹ̀ lè sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn kó tó di pé a máa mẹ́tò wá sí ìsinmi.
On turanaki Tinubu.
Turanaki Tinubu.
Mu ne a nan. Wallahi mun sha, ga nono ga kuɗi. Ga nono ga kuɗi. Ya za a yi? Nono kuɗi. Alhaji kuɗi ne ga maka Alhaji Gido. Gani.
Lan hokke Nasru. Sai balla ma.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá nílé, ṣé nǹkan tí àwọn governor wa tí wọ́n fẹ́ dúró dè lélẹ̀, kí wọ́n wá gbé ìbọn láti inú igbó tó ti surround wa tán, tí governor kan ò lè sọ pé àwọn ò fẹ́ Fúlàní mọ́ lórílẹ̀‐èdè títí wa, orísun títí wa, a lè pàṣẹ lórísun wa? Ẹ jọ, kí ni nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí Edo State nígbà tí governor wọn ti jáde? Reason ni wípé now àwọn Edo State wọ́n kọ̀, wọ́n sọ pé àwọn ò fẹ́ kí ọba méjì ò lè jẹ lórí ilẹ̀ títí wọn bọ̀. Lórílẹ̀‐èdè Yorùbá, ọba méjì ń jẹ o, gbogbo ẹ̀ là ń gbà mọ́ra. Yorùbá a ti nice jù, a ti ṣe kíní jù, a máa ń welcome àlejò ni. Ẹ welcome àlejò kó gba ilẹ̀ yín mọ́ yín lọ́wọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, igi gogoro má gún lójú, ó jọ máa gún gbogbo wa lójú ni. Àtẹ̀yìn governor pé ẹ fẹ́ sá lọ, ẹ fẹ́ sá lọ lórí tí ó bá ṣẹlẹ̀, ẹ lè rí ibì kankan sá lọ o. Ẹ̀yin governor wa, à ń fi eléyìí a fi ń pe àkíyèsí yín pé kẹ́yìn náà kẹ́ sọjí. Kí ni wọ́n ti kí ni lẹ́yìn ìgbà tí wọ́n ṣe nǹkan tó ṣe fún àwọn Fúlàní àbọ̀wọ̀n Haúsá nílẹ̀ Edo State? Kí ló ṣẹlẹ̀ lẹ́dọ̀ State? Ṣé wọ́n ti kógun wọ Edo State? Wọ́n wò pé ẹ káwọn sì fi Edo State sílẹ̀, káwọn kọ́kọ́ mójútó ilẹ̀ Yorùbá náà. Nígbà táwọn bá true pẹ̀lú ilẹ̀ Yorùbá, àwọn aṣẹ̀ṣẹ̀ wá deal pẹ̀lú àwọn Edo State. Wọ́n ti wò pé àárín ni wọ́n wà. Nígbà tó bá true pẹ̀lú wa tán, ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀, a whole seven or six governor, ẹ lè forí korí. Governor Ṣèyí Mákindé wọ́n sọ pé òun náà fẹ́ jẹ president. Abájọ tí ẹ fi ń ta gbogbo ìran Yorùbá, abájọ tẹ́ fi allow wọn kí wọ́n ti border wa, abájọ nítorí pé gbogbo yín yìí, ambition yín ni wípé ẹ fẹ́ jẹ president ilẹ̀ Yorùbá, just like bí Tinubu ṣe sọ pé òun ló kàn. Ẹ dẹ̀ wá fi máa pa wá.
Ẹ̀ ń pa wá sára. Ẹ̀yin ọmọ Yorùbá, ọwọ́ wa ní gbogbo kíní ìwà o. Ọ̀ǹtí tí àwa youth tí a bá sọ jí ayé wa láti sọ pé kí a ká mú ajé onísọ̀, àwọn onísọ̀ wa, àwọn gangan ni governor wa yìí, ká lọ deal pẹ̀lú wọn. Kò ń ṣe pé ká deal pẹ̀lú wọn, ká lọ sọ fún wọn pé nǹkan tí a fẹ́ lélẹ̀. Ìyẹn náà wà lára ká deal pẹ̀lú wọn. Nǹkan tá a fẹ́ kẹ́ lọ sọ fún àwọn ọ̀gá yín òun lélẹ̀. Àwa ní àwa gangan ní aláṣẹ ilẹ̀ wa, àwa lẹ̀ ń serve. Kò ń ṣẹ̀yìn, kò ń ṣàwà là ń serve yín, àwa la fi yín síbẹ̀. Ó ti tó àsìkò kí gbogbo wa, nígbà tí ìran Yorùbá tí à ń jà fún ìjàngbara Yorùbá, tí a gbé restructuring sọ́wọ́, tí a gbé regional kinní kan sọ́wọ́, àwa gbé Yorùbá Nation sí ọwọ́ ni lótìtọ́ lódodo pé nǹkan, that is the only solution. So ẹ jẹ́ kí a jáde, ká túyáyá nígbà tí a bá máa jáde fún rally. No going back ni. Gbogbo oúnjẹ máa wà, gbogbo ẹ ti wà lẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n dẹ́rù bà wá. Kò sẹ́ni kankan tó máa, kò sí ikú kankan lójú wa. Kàkà kọ́ mọ́ Ọlọ́run jì sí kòtò, mọ̀nàmọ́ná ilẹ̀ Yorùbá ó máa ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn Odùduwà, àwọn baba ńlá wa, àwọn alálẹ̀ wa, wọ́n á tan ìmọ́lẹ̀. Àní jì sí kòtò ọ̀fin ayé. Ọjọ́ tá a bá ti kọ́, power, there is power in our tongue. Nǹkan tá a bá fẹ́ la máa fi ẹnu wa sọ fún àwọn governor wa nígbà tá a bá máa jáde. Ẹ má jẹ́ kó ṣẹ́rù bà wá, ẹ má jẹ́ kó dẹrù bà anybody wa. So àti tó tán láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ jí ayé yín. A máa fi eléyìí, a máa fi ṣàlọ. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di. Ẹ bá wa share program yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ rí pé àwa Yorùbá World Media, a kì í dédé máa sọ information tó máa kọ́ àyà yín sókè, information tó máa mú ẹ ẹ tó máa jẹ́ kí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì kó kúrò lára yín, òun la máa ń bá yín sọ. So ẹ bá wa share, ẹ share pẹ̀lú àwọn ọmọ nílé ní orílẹ̀-èdè Yorùbá ni mò ń sọ. Ẹ jẹ́ kí àwọn ẹ cut àwọn part of our video, ibi tẹ́ bá rí i pé keyword wà tí ó make sense, ẹ cut ẹ. Bẹ́ẹ̀ ṣe ń cut fídíò àwọn oní fídíò, ẹ cut tiwa náà. Ẹ bá wa share fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa ní orílẹ̀-èdè Yorùbá ní pé ilé tó lọ. Màá fi èyí, màá dá padà fún olóòtú kí wọ́n ṣe kí ni kọ́ bá wa ká ètò program yìí nílẹ̀ ní agbára Elédùmarè. A tún máa pàdé yín ní ọjọ́ ìsinmi, which is Saturday, lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ̀lé wà ní orí comment section, ẹ máa rí i pé a set goal. Ìjàngbara yìí ó nílò owó. Goal tí a set yìí, 1,000 péré ni. Tí ẹ bá lè bá wa sọ pé ká tẹ̀ complete ẹ̀, ká tẹ̀ achieve ẹ̀, ká celebrate pé àwọn fans wa, wọ́n bá wa complete goal tí a set ní alẹ́ yìí, just ₦1,000, ẹ bá wa contribute ẹ̀ kí YouTube lè recognize wa, kó lè máa bá wa gbé fídíò yìí, kó lè máa gbé sí gbogbo every platform pé ẹ tí wo fídíò yìí, kó lè máa share. Òun ní ọ̀rọ̀ setting of this goal kó tó wà fún. Ẹ bá wa complete goal yẹn. Ẹ máa rí ní orí lókè níbi comment section yẹn, ẹ máa rí ń bẹ̀. Ẹ bá wa complete ẹ. At least 30 lásán la set. A nílò owó fún ìjàngbara. Ìgbà tó bá jáde, a tún sì nílò owó náà tí a máa fi ṣe kíni, tí a máa fi bọ́ ara wa nígbà tí gbogbo ọmọ Yorùbá bá bẹ̀rẹ̀ sí ní jáde, nítorí pé ó nílò owó gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣàánú ajé o. Ẹ má jẹ́ kí tí a bá fail, a ti fail woefully ni o. This time, no going back ní. Tá a bá ti jáde, we are not going back until tí bàbá wa bá ṣe declaration ní agbára Elédùmarè. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa.
Aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni ó.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
a ò bẹ́nikẹ́ni. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jò mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Òmìnira ni.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.